Ó kí gbogbo wa káàkiri gbogbo àgbáyé ibi tí láǹfààní àti máa wò wá àti máa gbọ́ wa. A ti wà pẹ̀lú bàbá wa, òjíṣẹ́ Ọlọ́run ni bàbá. Ẹ bá dákọ yín fún gbogbo aráalé.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Fárẹ̀mí Abíọ́dún Emmanuel Olúwatósìn láti ìjọ CCC Ibi Ìtẹ̀dó Ẹ̀mí Mímọ́, Abode of Holy Spirit.
Ní Ìpájà Àyọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí a wá gbẹ̀yìn, ẹ mẹ́nu lé kankan tá a wá sọ pé ìyẹn di ọ̀rọ̀ ọjọ́ mi nípa ọ̀rọ̀ ọjọ́ Ibi Ìtẹ̀dó Ẹ̀mí Mímọ́, wípé kò ní pẹ́ tẹ́ máa fi kúrò níbí, pé a ò kí nìkan tó ṣẹlẹ̀, bí a kẹ́ bá ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà.
Ah, lórúkọ Jésù, gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ojú òní tí gbogbo wa.
Àmín Jésù.
Mo gbàdúrà, ẹni tẹ́ ẹ fẹ̀yìntì, tẹ́ ẹ faralé, kò ní já yín kulẹ̀.
Àmín Jésù.
Lóṣù yìí, lọ́dún yìí, lórúkọ Jésù, kò ní já yín kulẹ̀.
Àmín Jésù.
Ohun tó ṣẹlẹ̀ ni pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọ Ọlọ́run rent bíi ni tàdẹ̀ ń lò.
Kò ń ṣe pẹ́yìn lẹ́ní.
Kì í ṣe pé àwa la ní. Ẹni tó dẹ̀ fi rent fún wa fi wá lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà, ṣùgbọ́n nígbà tó dé àsìkò kan, ó jẹ́ oníjàgídíjàgan èèyàn tó jẹ́ wípé gbogbo ìgbà lọ́lọ́pàá máa ń mú un. Ó ti wá tó stage kan táwọn ọlọ́pàá ní police station Ayọ̀bọ̀, wọ́n ní kí n má wọ sùtánà wá sí police station mọ́, pé ó ti tó, wípé ṣé mi níbòmí tí mo lè wọ sùtánà lọ, bí kò já kó bá àwọn èèyàn jà ládùúgbò.
Ṣé agbègbè yìí lẹ́nu yẹn ń gbé?
Bẹ́ẹ̀ ni, agbègbè yìí ló ń gbé, orí ilẹ̀ gan ló ń gbé, ọmọ ìjọ wa dẹ̀ tún ni. Ṣùgbọ́n nígbà tó tó àkókò, ó change, ó lóun ò tún ṣe sẹ̀lẹ̀ mọ́, òun fẹ́ máa bọ̀ gùn. Adẹ̀ wàásù fún, olóhun tún ti gbọ́, kó wọ sùtánà kó máa fi mọtí kiri, ká ní wọn kì í ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ kọjú ìjà sí wa débi pé ó ti wà ní area P, ṣàṣọ pé ká kúrò lórí ilẹ̀ òun, pé ká kúrò ń bí. Ọlọ́run dẹ̀ ti fún wa lórí ọ̀fẹ́ àti rí ibì kan nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọ, àwọn ọmọ ìjọ àtàwọn tó fẹ́ wa níbi tá a rí àti gbìyànjú ₦9 million.
Èló náà pè bẹ̀ yẹn?
₦30 million lọ́pẹ́.
Kí lè wá fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe o?
Mo bẹ̀ ọmọ Nàìjíríà, ẹni tó bá ní ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ èèyàn tó láti sin Ọlọ́run, iyekíye tí wọ́n bá ní láti fi ràn wá lọ́wọ́ kí ìjọ Ọlọ́run lè dúró, Láti máa tẹ̀síwájú, káwọn èèyàn náà lè ráyè sin Ọlọ́run láì fi nǹkan kan míì kún.
láti máa tẹ̀síwájú. Bàbá, táwọn èèyàn bá fẹ́ dá sí i, àkọ́kọ́, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n á pè sí àti fóònù nọ́mbà. Èkejì rèé, ṣé torí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń wò wá báyìí, torí pé olóòótọ́ onírọ́ ti bà olóòótọ́ jẹ́, ṣé wọ́n láǹfààní láti wá wo inú ìjọ? Wọ́n láǹfààní láti wá kán wá ṣe kíni, kán wá jẹ́rìí pé ṣé lóòótọ́ ni? Kẹ́ wá bá wa sọ fóònù nọ́mbà àti account number.
Nípa ìfẹ́ Olùgbàlà, gbogbo èèyàn láǹfààní láti wá sáyìíká yìí, pàápàá ládùúgbò, torí ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ àdúgbò.
Tí àwọn ará àdúgbò náà mọ̀ sí.
Táwọn ará àdúgbò mọ̀ sí.
Tí wọ́n á dẹ̀ jẹ́rìí sí pé bẹ́ẹ̀ ló ṣe rí.
Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ gan, a lọ bá CDA chairman, ó ní ká lọ fọ̀rọ̀ yẹn fọlọ́ tó ọlọ́pàá létí, pé kì í ṣe táwọn lè bá sọ̀rọ̀. Òun la fi lọ sí àgọ́ ọlọ́pàá ńgbà yẹn, débi pé tí lóun máa pààyàn sínú church. Ó ní táwọn èèyàn bá sùn, wá dà nǹkan sí wọn lára. Páìpù ìgbẹ́ tó gba èyí church kọjá, ó fọ́lẹ̀ tí gbogbo òórùn abónú church táwọn ilé ìṣẹ̀sìn. La fi lọ bá wọléwọlé, làwọn wọléwọlé fi wá bá wọn lọ́ fi tún ṣe.
Látàrí pé ó fẹ́ ṣàfẹ́ lé yín tipátipá.
Látàkó ṣàfẹ́ lé wa tipátipá. Táwọn ọmọ church bá fẹ́ lọ pọnmi, á máa ṣépè fún wọn, á máa lé wọn. Ó tún lé àìmọye ọmọ church tó tún ní kó má wá church mọ́, wípé babaláwo ni wá, nígbà tá a dẹ̀ fi nǹkan míì kan Ọlọ́run. Àwa dúró lórí ẹsẹ̀ wa. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Bàbá, nọ́mbà wo làwọn yẹn máa pè yín sí àti account number táwọn yẹn máa fi dá sí i?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08131570458.
Lẹ́ẹ̀kan sí i.
08131570458.
Account number ọ̀nà wa lè fi dá sí i?
Ìjọ Ọlọ́run ti ní account number tí wọ́n lè fún ràn wá lọ́wọ́ sí. Zenith Bank ni ìjọ Ọlọ́run ń lò. Account number yẹn ní 1311935540, 1311935540.
Zenith Bank àbí?
Zenith Bank.
Òun náà lẹ ti gbọ́ yẹn káàkiri tí ẹ ti ń gbọ́ àti tí ẹ ti ń wò wá. Wọ́n ní kò sí nǹkan tó kéré láti jẹ́ kí ìjọ Ọlọ́run máa tẹ̀síwájú.
Kò sí nǹkan tó kéré láti fi dá sí ìjọ Ọlọ́run náà.
Account name tó wà ń bẹ̀, òun ni CCC Ibi Ìtẹ̀dó Ẹ̀mí Mímọ́.
Orúkọ ìjọ náà ló wà ń bẹ̀.
Orúkọ ìjọ ló wà ń bẹ̀.
Òun náà lẹ ti gbọ́ ká tó gbọ́ yẹn. Ìwọ tọ́lọ́run bá tọ́lọ́run fún ẹ̀yin onídùúdùn ọlọ́rẹ, ẹ̀yin náà wá dá sí i, torí pé tí ìjọba ti ń tẹ̀síwájú, gbogbo agbègbè náà máa máa jàǹfààní ẹ̀ àtàwọn ọmọ ìjọ àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wá káàkiri àgbáyé. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.